That we need to commend this government for, and that is their resolve to say we're not going to negotiate. This is non-negotiable. What you're asking for is a no-no. And when you say it's a no-no, it means that the only option is to rescue. And we're talking about kids of 12, sorry, 2, 4 years old, I mean of age involved here. It's not an operation that you can just go gun ablaze and then enter the forest and start shooting. So it requires careful operational plan.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Karunwi láti ìkànnì Tèmídire Device Television pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. A kú kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri. A kú àsìkò tá a wà yìí. A sì kú ìdùnnú tó ṣubú layọ̀ nípa àwọn ọmọ iléèwé tìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jí kó pé a ti láǹfààní láti gbà wọ́n padà láyọ̀ àti àlàáfíà. A wá ń fi àsìkò yìí, a fi ń kí gbogbo àwọn ìdílé tí ọ̀rọ̀ yìí kàn, pàápàá jùlọ ìdílé tó pàdánù arákùnrin kan nínú ìdílé wọn tí àwọn ajínigbé yìí tí wọ́n fi idà tí wọ́n fi gbé orí ẹ̀ sọ̀kalẹ̀. Olódùmarè tó dá ayé àtọ̀run á tu member ìdílé yìí nínú lágbára Elédùà. Mo kí gbogbo ojú tó ń wò mí lọ́jọ́ tòní. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń finú fídọ̀, tẹ́ ń fi owó yín ra káàdì láti máa fi wò wá lórí ẹ̀rọ ayélujára. Iná ò ní tán owó yín o lágbára Elédùà. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Lágbára Elédùmarè, òkè òkè lọ́wọ́ yín á máa lọ. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Tó bá wá kàn sàlẹ̀ àpò, owó ló máa bù jáde lágbára Elédùà. Ire owó, ire ọmọ, ire àlàáfíà ló máa jẹ́ tiyín, ló máa jẹ́ tèmi, torí pé àwọn àgbà bọ̀, wọ́n ní apá méjèèjì lẹyẹlé fi ń kóre wọlé. Bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Tèmídire, lágbára Elédùà, ire owó, ire ọmọ, ire àlàáfíà tí ń ṣe baálẹ̀ ọrọ̀ kò ní kúrò lẹ́ẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Ẹ̀yin tẹ́ ẹ subscribe sórí channel wa kẹ́ ẹ lè máa rí wa gbọ́ lóòrèkóòrè, ó fi hàn pé olólùfẹ́ gidi òun lẹ jẹ́ sí wa. A mọ rírì nǹkan yìí gan-an ni èyí tẹ́ ẹ ṣe fún wa yìí. Iná ò ní tówó yín lágbára Elédùà. Gbogbo ibi tẹ́ ẹ ro kan oore sí àti ibi tẹ́ ẹ ro kan oore sí, gbogbo ibẹ̀ lóore ti máa máa bá yín. Oore iwájú, oore ẹ̀yìn, oore ọ̀tún, oore ọwọ́ àlàáfíà tiyín ló máa jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wàá bá wa subscribe sórí channel wa, ire máa bá ẹ̀yin náà lágbára Elédùà. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yìí. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo yín káàbọ̀ sí ìkànnì Tèmídire Device Television. Orí ètò Karunwi lẹ wà, ẹ jẹ́ ká máa bẹ́tò bọ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé ìdùnnú ti ṣubú layọ̀ torí pé a ti rí gbogbo àwọn táwọn ajínigbé jí gbé, a ti rí gbogbo wọn gbà padà láyọ̀ àtàlàáfíà. Àkọ́kọ́ ọpẹ́ wa ni fún Ọlọ́run Olódùmarè tí kò jẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ yìí kí wọ́n tó gbà wọ́n padà. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì ni ọpẹ́ fún olórí orílẹ̀-èdè wa, ìyẹn ni President Bola Ahmed, tí wọ́n hùwà àgbà, tí wọ́n fọwọ́ wọ́nú láìka kòbákùngbé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí wọn sí látorí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì pe gbogbo àwọn tí wọ́n lè pè bí àwọn agbófinró, gbogbo ẹ̀ka táwọn agbófinró pín sí lábẹ́ ìṣàkóso ìjọba àpapọ̀, gbogbo wọn pátá ni wọ́n pè. Air Force ni o, Navy ni o, Army ni o, àtàwọn ẹ̀ṣọ́ aláàbò bíi ọlọ́pàá, àwọn civil defence àtàwọn local securities tí wọ́n kàn sí, tí gbogbo nǹkan yẹn fi rọrùn láti ṣe kí wọ́n tó láǹfààní àti ráwọn ọmọ yẹn gbà padà. Ní pàtàkì, àwọn ọmọ ológun orí ilẹ̀, a gbóríyìn fún yín gan, a sì tún dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Ọpẹ́ kẹta, ẹni tá a tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni gọ́fúnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé. Àwọn náà gbìyànjú gan-an, wọ́n jà raburabu kí àwọn èèyàn wọ̀nyí kí wọ́n lè padà sílé láyọ̀ àtàláfíà, láì ka gbogbo àwọn ìsọkúsọ kòbákùngbé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí wọn sí látòrí ẹ̀rọ ayélujára. Ẹ kú àgbà, wọn lọ́bẹ̀ ò kí ń mì inú àgbà lẹ fi ṣe. Ọpẹ́ ní fọlọ́run pé wọ́n rí àwọn ọmọdé yìí gbà padà láyọ̀ àtàláfíà, kò sí ìyí tó dín nínú wọn. A gbóríyìn fún yín, Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé, gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí wọ́n tó rí àwọn ọmọ yìí gbà padà, àwọn kan ni wọ́n ti ṣiṣẹ́ takuntakun tí wọ́n ti bọ́ sínú igbó Old Ọ̀yọ́ National Park, tí wọ́n ti ń wá àwọn ọmọ yìí kiri inú igbó. Oríṣiríṣi ẹ̀rọ tán fi ń wáàyàn òun ni wọ́n lò nínú igbó. A dúpẹ́ lọ́wọ́ àwọn wọ̀nyí náà, pàápàá jùlọ Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Sunday Ìgbòho dáadáa fún àyà níní tó ní láti báwọn òṣìṣẹ́ aláàbò ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi lọ sínú igbó láti máa lọ wá àwọn èèyàn wọ̀nyí. Àwọn àgbà ńlẹ̀ Yorùbá sọ pé àyà níní jòògùn lọ. Téèyàn bá lóògùn bí àrọ̀mìnì, tí ò bá láyà, ohun tó dájú ni pé oògùn yẹn ò ní ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n tó bá láyà bíi ti kìnìún, oògùn yẹn máa ṣiṣẹ́. Àyà tí Sunday Adéníyì Ìgbòho ní, òun ló fà á tó fi láǹfààní láti wọnú igbó láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn federal security, state security àtàwọn local security míì tí wọ́n wà ní inú igbó yẹn lọ́jọ́ yẹn lọ́hùn. Ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ gun òkè kan, tá a sì fẹ́ dúró lórí òkè yẹn téńté, tán gbákàbà síbẹ̀, ìpele àkàbà tán gbé síbẹ̀ ó lè jẹ́ bí 20 táwọn èèyàn máa láǹfààní àti gùn kán tó dé òkè téńté yẹn. Ìpele àkọ́kọ́ nínú àkàbà yẹn ó ṣe pàtàkì gan-an kéèyàn kọ́kọ́ gbẹ́sẹ̀ lé kó tó lè gun òkè. Òun ni ọmọ Adéyẹmọ àtàwọn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀. Sunday Adéyẹmọ òun ni ẹni àkọ́kọ́ tí ìjọba lò, tí Ọlọ́run lò pé kó kọ́kọ́ lọ tọpasẹ̀ àwọn ajínigbé yẹn. Ibi tó ṣiṣẹ́ dé, ibẹ̀ ni àwọn tó fẹ́ lọ rescue àwọn ọmọ yẹn gangan, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Ìdí nìyẹn tán fi láǹfààní àti ṣàṣeyọrí bí ẹni tó gbá gòkè téńté tó wá sọ pé, "Ah, mo ti gun òkè yìí parí o." Tẹ́ni yẹn ò bá kọ́kọ́ gun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò lè láǹfààní àti dókè téńté. Sunday ọmọ Adéyẹmọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹni tó kọ́kọ́ lọ lajú ọ̀nà tó tọpasẹ̀ àwọn ajínigbé yẹn lọ sí inú igbó yẹn láti ṣe kíni, láti mọ ibi tí wọ́n wà pàtó.
Ìdí nìyẹn táwọn agbófinró tán lọ ṣàṣeparí iṣẹ́ yẹn, ìdí nìyẹn tán fi lè rí ṣe, torí ó ti mú gbogbo report, intelligence report, ó ti mú gbogbo ẹ̀ lọ sọ́dọ̀ àwọn tó yẹ kó mú lọ. Ìdí nìyẹn táwọn tó ń wá ṣiṣẹ́ yẹn láṣeparí tán fi láǹfààní àti ṣe bẹ́ẹ̀, tán fi láǹfààní àti rí ṣe. Fún ìdí yìí, a dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho ọmọ Adéyẹmọ àti gbogbo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ pọ̀ pátápátá. A dúpẹ́ lọ́wọ́ yín. A tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, ẹ̀yin tẹ́ ń jókòó gbélẹ̀rọ ọ̀rọ̀ bó ṣe ń lọ, ẹ̀yin bloggers tẹ́ ń gbé tó fi ń débi tó yẹ kó dé. A dúpẹ́ gan-an lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun èyí tí ẹ ṣe. Gbogbo nǹkan lọ̀bùn òní, àmọ́ bíi tòórùn kọ́. Àwa Yorùbá a ní àṣà kan, tí nǹkan bá ti ṣẹlẹ̀, a kì í jẹ́ kẹ́nu wa tutù lórí ẹ̀. Ọpẹ́lọpẹ́ àwọn broadcaster wa tí wọ́n tètè ké gbàjarè fáráyé. Ó pẹ̀lú ẹni tó gún federal government ní kẹ́sẹ́ pé táwọn bá fẹ́ ṣàṣeyọrí lọ́dún 2027, àfi káwọn tètè ya wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ìdí nìyẹn tán fi wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, tán gbégbésẹ̀ láti wá àwọn ọmọ yẹn jáde. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé wọ́n láǹfààní àti rí wọn gbà padà. Àmọ́ ìbéèrè kan rèé: ta ló jí àwọn ọmọ yìí gbé? Kí nìdí tí wọ́n fi jí wọn gbé? Torí pé gbàrà tí wọ́n ti kéde ní May pé wọ́n jí àwọn ọmọ kan gbé ní Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti apá boundary ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ògùn, oríṣiríṣi làwọn broadcasters ń sọ lórí afẹ́fẹ́, àgàgà àwọn bloggers, oríṣiríṣi ni wọ́n ń sọ. Ẹ má gbàgbé pé èmi náà pẹ̀lú àwọn tó jẹ́ pé mò ń sọ wípé àbí Ṣèyí Mákindé gangan ló gbé àwọn ọmọdé yìí pamọ́ ni, àbí federal government gangan ni wọ́n gbé àwọn ọmọ yìí pamọ́, tí federal government wá ń threaten state government, tí state government ń threaten federal government. Oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ látàrí èyí. Àmọ́ ọpẹ́ ni fún Elédùà, nígbà tí wọ́n rí àwọn ọmọ yìí gbà padà jáde tán, oríṣiríṣi ọ̀rọ̀ tó wá ń jáde jẹ́ ká mọ̀ pé kì í ṣe federal government ló gbé àwọn ọmọdé yìí pamọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe state government ló gbé àwọn ọmọdé yìí pamọ́, àwọn terrorist ló gbé wọn pamọ́. Àwọn ẹ̀yà kan lára Boko Haram tó ń pè ní Ansaru, àwọn ni wọ́n gbé wọn pamọ́ gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́. Kódà nínú ìròyìn tí a gbọ́, wọ́n sọ wípé ìdí pàtàkì táwọn ajínigbé yìí fi lọ gbé àwọn ọmọ níbi tí wọ́n ti lọ gbé wọn ni pé bí oṣù mélòó kan sẹ́yìn, federal government intelligence officers bí àwọn DSS, wọ́n ti mú méjì tàbí mẹ́ta nínú ọ̀gá àwọn ajínigbé yìí tí wọ́n ti fi wọ́n sí ìgbèkùn. Àwọn ajínigbé yìí wọ́n sì ń fẹ́ kí wọ́n fi àwọn ọ̀gá àwọn yìí sílẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi gbé ìgbésẹ̀ yẹn wípé nígbà táwọn bá jí àwọn ọmọléèwé yìí gbé, ìjọba àpapọ̀ á láǹfààní àti tú àwọn ọ̀gá wọn yìí sílẹ̀.
Ẹnìkan wá lè béèrè pé, ó dáa, ṣórílẹ̀-èdè Yorùbá nìkan ni àwọn ọmọléèwé wà ní? Kí ló dé tí wọ́n lọ sí orílẹ̀-èdè míì, tí wọ́n lọ sí state míì tàbí region míì kí wọ́n lọ jí àwọn ọmọ gbé ńbẹ̀? Ẹ má gbàgbé pé gbogbo region tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, òun làwọn apanilẹ́kúnjayé yìí ti ń ṣiṣẹ́. Àmọ́ ní ti tọ̀tẹ̀ yìí, nǹkan tó mú wọn dìídì wá gbé àwọn ọmọléèwé àtàwọn olùkọ́ ní region Yorùbá ńbí ni pé wọ́n ti mọ̀ pé president tó wà lórí àlééfà, ọmọ Yorùbá ni. Wọ́n ti mọ̀ pé ọmọ Yorùbá ni. Táwọn bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ ní region ẹ̀, á tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, á wá nǹkan ṣe sí i, á sì fi àwọn ọ̀gá àwọn sílẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n wá ṣe ọṣẹ́ yẹn ní iléèwé yẹn. A tún wá lè béèrè pé, kí ló dé tí wọ́n wá sígboro láti wá ṣiṣẹ́ tí wọ́n ṣe yẹn, láti wá gbé àwọn ọmọ? Wọn ò lè wá sígboro láti wá gbé àwọn ọmọ. Ká sọ pé ńgbà tán fẹ́ gbé ọmọ, wọ́n wá wá síbi irú àárín Abẹ́òkúta, tàbí kán wá sáàárín Èkó, tàbí kán wá sáàárín gbùngbùn Ìbàdàn gangan gangan, kódà láàárín Ògbómọ̀ṣọ́ gangan gangan kán wá síbẹ̀, kò sí bọ́n ṣe fẹ́ ṣe, wọ́n á rí wọn, wọn ò lè ṣàṣeyọrí lọ títí. Tẹ́ ẹ bá ṣàkíyèsí àwọn ajínigbé yìí, border ìlú kan sí kejì náà ti máa ń ṣọṣẹ́ níbi tí igbó bá wà. Ìyẹn á lè yá wọn lára láti tètè sá wọgbó tọ́wọ́ pálábá wọn bá fẹ́ ségi, tàbí láti tètè ríṣẹ́ yẹn ṣe kí wọ́n kó àwọn tí wọ́n bá kó, tí wọ́n bá jí gbé, kí wọ́n kó wọn wọnú igbó lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ibi tí igbó bá wà, ibẹ̀ náà ti ń ṣiṣẹ́ wọn. Tó túmọ̀ sí pé kò ń ṣe federal government ló mọ̀ọ́mọ̀ kó àwọn ọmọdé yìí pamọ́, bẹ́ẹ̀ sì ni kì í ṣe state government ló mọ̀ọ́mọ̀ kó àwọn ọmọdé yìí pamọ́. Àmọ́ kí ló wá dé tọ́rọ̀ wá fi kan Ṣèyí Mákindé, tọ́pọ̀lọpọ̀ wá fi wá ń sọ̀rọ̀ sí lórí ẹ̀rọ ayélujára? Ìdí ni pé ìgbàgbọ́ wa ni pé òun ni governor, òun ni the first chief security officer tó wà ní Ọ̀yọ́ State. Irú owó tí wọ́n ń béèrè fún, ₦1 billion tí wọ́n béèrè fún, àtàwọn nǹkan míì bíi mọ́tò, bíi ọ̀kadà tí wọ́n béèrè fún, ìgbàgbọ́ wa ni pé ó yẹ kí Ṣèyí Mákindé gẹ́gẹ́ bíi governor kó lè provide kinní yẹn, àwọn owó yẹn, kí wọ́n lè tètè fi àwọn tí wọ́n jí gbé, kí wọ́n lè tètè fi wọ́n sílẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan lónìí. Báwo wa tá a sí nínú ìjọba ṣe ń ronú, ó yàtọ̀ sí bí àwọn tó jẹ́ ìjọba, tí wọ́n já adarí ìjọba, ó yàtọ̀ sí báwọn ṣe ń ronú. Ọ̀gbẹ́ni tó jẹ́ agbẹnusọ fún Ṣèyí Mákindé nípa ìròyìn, ó ní àwọn ò san owó kankan fáwọn ajínigbé kan tó yọ̀ǹda àwọn ọmọ yẹn. Ó ní ìdí ni pé táwọn bá sanrú owó bẹ́ẹ̀, bí ìgbà táwọn tún wọ́n encourage wọn ni pé kí wọ́n tún máa jíìyàn gbé lọ, àti pé á tún wá túmọ̀ sí pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, àwọn security tó wà ńbẹ̀, wọn ò lágbára, wọn ò jámọ́ nǹkan kan tá à ń bá san irú owó bẹ́ẹ̀. Ó ní ìdí nìyẹn tí àwọn ò fi san, bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nínú àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ń sọ wípé káwọn san owó yìí, káwọn san owó yìí, wípé táwọn bá san irú owó bẹ́ẹ̀. Ó wá lo language kan, ó ní, "How can we pay for the temporary freedom?" Pé táwọn bá lọ sanrú owó bẹ́ẹ̀, kí ni ìdánilójú pé wọn ò tún ní wá gbé àwọn ẹlòmíì tí wọ́n á tún máa béèrè irú owó bẹ́ẹ̀ papọ̀ pẹ̀lú àwọn ọ̀gá wọn tán ní kí wọ́n fi sílẹ̀? Wọ́n ní ìdí nìyẹn táwọn ò fi san. Táwa náà bá sì rò ó dáadáa, à á rí i pé ọ̀rọ̀ tágbẹnusọ Ṣèyí Mákindé, gómìnà Ìbàdàn yìí tó sọ, ẹ rí i pé ọ̀rọ̀ tó ní làákàyè ni. Ìdí tá a fi mọ̀ tàbí ìròyìn tá a gbọ́ tó jẹ́ ká mọ̀ pé lóòótọ́ kò ń ṣe ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ òun ló jí àwọn ọmọdé yìí pamọ́. Màá fi fídíò kan hàn yín nísìnyìí. Bá a bá ṣe ń wo fídíò yẹn, tá a sì ń tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ inú ẹ̀ lọ, à á mọ̀ wípé kò kí ń ṣe ìjọba àpapọ̀. Ìyẹn ni ẹ̀rí àkọ́kọ́ tí màá fi hàn yín lórí fọ́nrán tí mò ń ṣe yìí, pé kì í ṣe ìjọba àpapọ̀ àwọn ni wọ́n mọ̀ nípa ìjínigbé àwọn ọmọléèwé yìí.
Àṣírí ńlá èyí ni ọgbọ́n táwọn ológun fi fẹ̀yìn àwọn ajínigbé iléèwé ìpínlẹ̀ Ọ̀yọ́ balẹ̀. Títí di àsìkò tá a wà yìí ní ọ̀kan-ò-jọ̀kan àdúrà àti ọ̀rọ̀ ìkíni kú oríire ń rọ̀ bí ọ̀wààrà òjò sórí àwọn ọmọléèwé àti olùkọ́ tí wọ́n gba ìtúsílẹ̀ lákọlò àwọn ajínigbé nípìnlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni ìdáwọ̀ọ́ ìdùnnú ń lọ bíi rẹ́rẹ́ láti fi bí inú àwọn èèyàn ṣe dùn àdùndẹ́yìn tó lórí òmìnira táwọn ìgbèkùn náà rí gbà nígbẹ̀yìn, àgàgà ní ìlú Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire. Kò lè má rí bẹ́ẹ̀, ṣé Yorùbá bò wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ. Bó bá sì tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ wọ̀nyí sọnù lásán ni, ọ̀rọ̀ ìbá tún ṣe é wí, àmọ́ wọn kò sọnù bẹ́ẹ̀. Akóló àwọn ajínigbé agbébọn tí wọ́n ń pààyàn bíi ẹni pa eṣinṣin ni wọ́n há sí. Pẹ̀kí ni mo kó bàrà ni mo yà á, onítọ̀hún níbi tí yóò yà sí ni. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó lo àwọn òṣìṣẹ́ elétò ààbò láti gba àwọn ògo ọjọ́ ọ̀la wọ̀nyí jáde lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 10 oṣù keje ọdún 2026 yìí, lẹ́yìn tí wọ́n ti lo ọjọ́ 56, 56, nínú igbó kìjikìji náà. Àmọ́ báwo ni wọ́n ṣe rí òmìnira gbà? Báwo ni wọ́n ṣe rí wọn kó jáde lákọlò àwọn ajínigbé afẹ̀míṣòfò ẹ̀dá wọ̀nyí? Ṣé ìjọba sanwó ìtúsílẹ̀ àbí wọn kò san án? Kí ló sì ṣẹlẹ̀ nínú aginjù tí ọ̀sán fi padà sọ dídùn fáwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn tó wà nígbèkùn wọ̀nyí? Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti àbámọ̀dá ló ti ń lọ lórí ẹ̀rọ ayélujára lórí ìṣẹ̀lẹ̀ àmúpìtàn yìí. Kò sì lè má rí bẹ́ẹ̀, èyí kúkú kọ́ ní ìgbà àkọ́kọ́ táwọn jàǹdùkú agbébọn yóò ya bo iléèwé pámárì tàbí sẹ́kọ́ńdìrì nílẹ̀ yìí tí wọn yóò sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà gbé wọgbó. Irú nǹkan báyìí ti ń wáyé lápá òkè ọya ilé wa tẹ́lẹ̀. Ohun tó sì máa ń sábà ṣẹlẹ̀ ni kí àwọn mọ̀lẹ́bí àti ìjọba àgbègbè náà sanwó gegere láti fi gba àwọn ẹni wọn sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé láwọn ìgbà míì àwọn ológun náà máa ń gbéjà ko àwọn afẹ̀míṣòfò tí wọ́n sì máa ń rí àwọn míì gbà sílẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí yàtọ̀ pátápátá. Àkọ́kọ́, èyí ni ìgbà àkọ́kọ́ tí irú ìṣẹ̀lẹ̀ ṣíṣàkọlù sí iléèwé bẹ́ẹ̀ yóò wáyé ní ilẹ̀ Yorùbá, ìyẹn gúúsù ìwọ̀ oòrùn, South West Nàìjíríà. Yàtọ̀ sí èyí, àwọn ajínigbé yìí kò fi owó gbígbà síwájú àwọn ohun tí wọ́n láwọn fẹ́ẹ́ gbà. Bó tilẹ̀ jẹ́ pé títí di bá a ṣe ń sọ yìí, ìjọba ní rúmọ́ọ̀sì làwọn nǹkan tí wọ́n láwọn ajínigbé náà fẹ́ẹ́ gbà ọ̀hún. Ó jọ pé ohun tó múmú láyà àwọn afẹ̀míṣòfò tí wọ́n ní ẹ̀yà Boko Haram ni wọ́n yìí ni pé kí ìjọba tú àwọn olórí wọn kọ̀ọ̀kan tí wọ́n ti mú sọ ṣaháàmọ́ ọgbà ẹ̀wọ̀n káàkiri Nàìjíríà sílẹ̀. Ẹ̀yìn èyí lọ̀rọ̀ kan àwọn nǹkan mí-ín tí wọ́n láwọn ń fẹ́. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ títú àwọn olórí Boko Haram sílẹ̀ táwọn ajínigbé láwọn ń fẹ́ yìí ti kọjá agbára àwọn mọ̀lẹ́bí, ó sì ti ju ọ̀rọ̀ owó lọ. Kódà kò sí lábẹ́ agbára ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá. Ìjọba àpapọ̀ ló mọ̀ nípa àwọn olórí wọn tó wà láhàámọ́ gbogbo. Ibi tọ́rọ̀ náà tún ta kókó sí ni pé tipẹ́tipẹ́ níjọba ti ń ṣèlérí láti dẹ́kun sísan owó ìtúsílẹ̀ fáwọn ajínigbé níbikíbi, nítorí níṣẹ́ lèyí túbọ̀ ń ró wọn lágbára sí i, tó sì ń mú kí wọ́n ráàyè fẹlá nínú ìwà láabi wọn, tí wọn yóò sì máa ṣe fídíò àti fọ́tò oríṣiríṣiì owó tí wọ́n rí gbà ọ̀hún jáde. Bákan náà níjọba Tinubu ti kọ̀ jálẹ̀ láti tú ẹnikẹ́ni nínú àwọn Boko Haram sílẹ̀, nítorí èyí kò bá ìlànà ìdájọ́ òdodo mu.
Kàkà bẹ́ẹ̀, níṣẹ́ ni ààrẹ pàṣẹ fáwọn ológun àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti yí àwo padà kí wọ́n tún àwo mí-ín ṣe lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní kí wọ́n wá ọgbọ́n mí-ín tí wọn yóò lò yàtọ̀ sí èyí tí wọ́n ti ń ta tẹ́lẹ̀. Èyí náà sì làwọn sójà yìí ṣe. Nǹkan àkọ́kọ́ ni pé wọ́n sọ iṣẹ́ náà di iṣẹ́ àjùmọ̀ṣe. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé àṣàyàn pátápátá ní gbogbo àwọn tó kópa nínú iṣẹ́ títú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Ọ̀yọ́ yìí sílẹ̀ jẹ́. Àwọn tó kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìwádìí ìjìnlẹ̀ pọ̀ nínú wọn, kì í kàn ṣe àwọn sójà tó ń yìnbọn bí ẹni wà lójú ogun lásán. Wọ́n yan àwọn kan láti iléeṣẹ́ àwọn ọmọ ogun ojú omi, Nigerian Navy Special Boat Service. Àwọn sójà orí ilẹ̀, Nigerian Army, ló pọ̀ jù láti Second Division Garrison. Àwọn ògbógi láti iléeṣẹ́ ọmọ ogun ojú òfurufú, Nigerian Air Force, NAF. Àwọn ògbógi nípa ọgbọ́n àtinúdá láti ọ́fíìsì olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò, Office of the National Security Adviser, ONSA, tí Nuhu Ribadu wà. Àwọn kan láti iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ìjọba àpapọ̀, DSS, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹ̀ka Nigerian Intelligence Agency àti àwọn tí Defence Intelligence Agency, DIA, àtàwọn aṣòfíntótó iléeṣẹ́ Civil Defence ilé wa, NSCDC. Kò ì tán síbẹ̀ o. Ṣé Yorùbá bò wọ́n ní ẹní mọ èyí kò mọ ìyẹn, àìrìnpọ̀ ní sì í jẹ́ ọmọ ejò níyà. Lẹ́yìn àwọn tá a dárúkọ wọn wọ̀nyí lọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ kan àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn, àwọn ẹ̀ṣọ́ iléeṣẹ́ aṣọ́gbó, forest guards, àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́, títí kan àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn tó mọ ipasẹ̀ ọmọ ẹranko yàtọ̀ sí téèyàn nínú igbó. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n kó jọ sínú ikọ̀ àkànṣe tí wọ́n dá sílẹ̀ tí wọ́n pè ní Joint Inter-Agency Task Force, JIATF. Wọ́n sì fi olórí ogun Major General Chinedu Nnebeife, tó jẹ́ General Officer Commanding 2 Division, ṣe olórí àti olùṣekòkáárí ikọ̀ àkànṣe náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti iléeṣẹ́ ológun ilé wa, èyí tí Lieutenant Colonel Danjuma Danjuma, adelé alūkkóró àwọn sójà, tó fi lédè lálẹ́ ọjọ́ Friday, ọjọ́ 10 oṣù keje yìí ṣe sọ, ó ní ìpèníjà ńlá táwọn dojúkọ ní bó ṣe jẹ́ pé àwọn ògo wẹẹrẹ àtàwọn màjèṣín tọ́jọ́ orí wọn kéré púpọ̀ ló pọ̀ jù nínú àwọn tó wà nígbèkùn yìí. Àwọn kò sì fẹ́ kí èyíkéyìí nínú wọn kú tàbí fara pa. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fọgbọ́n ṣe ètò náà débi tí àwọn afẹ̀míṣòfò tó jí wọn gbé kò fi ní í fìbínú ṣe àwọn tí wọ́n jí gbé náà léṣe tàbí pa wọ́n dànù. Ohun àkọ́kọ́ tí wọ́n ṣe ni láti mọ pàtó apá ibi táwọn ajínigbé náà wà nínú igbó ńlá Old Oyo National Park ọ̀hún, nítorí igbó náà fẹ̀ ó sì gùn. Lórí eléyìí, wọ́n lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé drone àtàwọn nǹkan èèlò mí-ín tó sọ apá ibi táwọn àtìláàwí náà wà. Àmọ́ wọn ò dúró sójú kan, bí wọ́n ṣe ń lọ sókè ni wọ́n ń lọ sódò. Èyí kò sì mú kó rọrùn láti mọ ibi tí wọ́n wà pàtó. Àmọ́ nígbà tí wọ́n túbọ̀ sún mọ́ àgbègbè tí wọ́n ti ń sá kiri náà, wọ́n ṣètò láti yí gbogbo ibẹ̀ po láti mú kó ṣòro fáwọn ajínigbé náà láti kó àwọn ọmọléèwé yìí sọdá sí ìpínlẹ̀ míì. Nínú ìgbìyànjú àwọn sójà yìí láti yí àgbègbè náà po, wọ́n kàgbákò àwọn bọ́ǹbù àrìmọ́lẹ̀ tí wọ́n ń pè ní landmines kan tó yìn lábẹ́ ẹsẹ̀ wọn. Èyí sì ṣekú pa sójà kan nígbà táwọn míín fara pa. Iyán di àtúngún, ọbẹ̀ di àtúnṣe ni. Àwọn sójà ní láti kọ́kọ́ lọ́ọ́ gbé nǹkan èèlò tí wọ́n fi ń ṣàwárí bọ́ǹbù tí wọ́n rì mọ́lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí í hu àwọn landmines náà lọ́kọ̀ọ̀kan èjèèjì níbikíbi tí wọ́n bá ti ṣàwárí rẹ̀. Bí wọ́n ṣe ń hu landmines ni wọ́n ń tẹ̀síwájú tí wọ́n sì ń rìn jìnnà sínú igbó. Ohun míín tí wọ́n tún ṣe láti lè mú kí omi tètè gbẹ lẹ́yìn ẹja àwọn ajínigbé náà ní báwọn sójà ṣe wá gbogbo ipa ọ̀nà tí oúnjẹ gbà dé inú igbó, wọ́n sì dí àwọn ọ̀nà wọ̀nyí pa pinpin. Nígbà tó yá, àwọn tí ẹ̀ka ONSA Àti àwọn Nigerian Air Force ríbi lo ẹ̀rọ ìgbàlódé èyí tó ya fídíò tó túbọ̀ ṣe kedere nípa ọ̀gangan ibi táwọn eruùkù yìí wà, irú ìtàkùn ẹ̀rọ tí wọ́n fi ń pe àwọn onígbọ̀wọ́ àti agbódegbà wọn tó wà láàrin ìlú tí wọ́n sì fi ń ya fídíò jáde àti àwọn nǹkan ìjà tó wà lọ́wọ́ wọn. Ẹ ó rántí pé bíi ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ làwọn apamọ́lẹ́kúnjayé yìí ya fídíò nínú igbó tí wọ́n sì ń ju fídíò náà sórí afẹ́fẹ́. Ọ̀kan ni nígbà tí wọ́n ní kí ọ̀gá àgbà iléèwé bá ìjọba sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, wọ́n sì tún ya fídíò bí wọ́n ṣe dùńbú tíṣà kan bíi ẹran ewúrẹ́. Àmọ́ wọ́n sábà máa ń fi aṣọ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀ kan sẹ́yìn fídíò tí wọ́n ń yà náà. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni kó má bàa rọrùn fáwọn onímọ̀ ìjìnlẹ̀ láti ṣàtúpalẹ̀ fídíò ọ̀hún kí wọ́n sì mọ pàtó ibi tí wọ́n wà ní. Àfìgbà tí ìmọ̀ ẹ̀rọ gbé ibi tí wọ́n wà pàtó jáde fáwọn ológun. Ó jọ pé àsìkò yìí làwọn afẹ̀míṣòfò náà ya fídíò kejì pẹ̀lú ọ̀gá iléèwé Ẹ̀sìnẹ̀lẹ̀ níbi tó ti ń kìlọ̀ pé kí ìjọba jọ̀wọ́ kí wọ́n má fọwọ́ agbára mú àwọn ajínigbé yìí, nítorí wọ́n ti láwọn yóò tún dùńbú ẹlòmí-ín tí wọ́n bá rí i pé níṣe níjọba fẹ́ẹ́ bá wọn jà. Bó tilẹ̀ jẹ́ pé kò rọrùn fáwọn ajínigbé náà láti jáde sígboro, bẹ́ẹ̀ ni kò rọrùn fáwọn onígbọ̀wọ́ wọn láti kó oúnjẹ àti nǹkan ìjà dé ọ̀dọ̀ wọn mọ́. Síbẹ̀ àwọn ológun sì ní ìpèníjà lórí ọgbọ́n tí wọ́n máa dá sí i táwọn afẹ̀míṣòfò yìí kò fi ní fẹ̀mí àwọn tó wà lákọlò wọn ṣòfò tí inú bá lọ́ọ́ bí wọn sódì. Ọ̀gangan ibí yìí làwọn ológun ti wáá dá ọgbọ́n kan, ọgbọ́n ńlá sí lọ́gbọ́n ọ̀hún. Wọ́n bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ gidigidi láti ṣàwárí gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ mọ̀lẹ́bí, ọ̀rẹ́, olùrànlọ́wọ́ tàbí agbódegbà fún wọn. Bí wọ́n bá ti rí ẹnì kan mú, òun ni yóò ṣamọ̀nà bí wọn yóò ṣe rí ẹnì kejì. Báyìí ni wọ́n sì ṣe bẹ̀rẹ̀ sí í ṣa gbogbo àwọn fámìlì àwọn ajínigbé yìí níbi yòówù kí wọ́n wà. Wọ́n rí àwọn kan mú nípìnlẹ̀ Ọ̀yọ́. Kódà ìwádìí Aláròye fi hàn pé ọ̀kan nínú àwọn tó jẹ́ olórí àwọn ajínigbé náà ti fìgbà kan gbé ní agbègbè Ògbómọ̀ṣọ́ dáadáa, ó sì mọ agbègbè náà dáadáa. Àmọ́ ìpínlẹ̀ Kogi làwọn mọ̀lẹ́bí rẹ̀, ìyàwó àtọmọ rẹ̀ wà. Inú igbó Kogi náà lòun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ jàǹdùkú ajínigbé tó ní àtìgbòdégbò tí wọ́n fi dé Ọ̀yọ́ lágbègbè Ògbómọ̀ṣọ́. Ibi táwọn ológun ti wáá mú kí apá àwọn ajínigbé náà túbọ̀ já bọ́ ni pé bí wọ́n bá ti lọ́ọ́ mú èyíkéyìí nínú àwọn èèyàn ajínigbé náà, wọn yóò ya fídíò rẹ̀, ìbáà jẹ́ ọmọ ni tàbí ìyàwó, bó sì jẹ́ ọ̀rẹ́ tàbí agbódegbà wọn, wọn yóò ya fídíò àti fọ́tò rẹ̀, wọn yóò sì jẹ́ kó kan àwọn aráabí náà lára kí wọ́n lè mọ̀ pé ohun kan ṣoṣo tí wọ́n lè ṣe tí rẹ́rẹ́ tó ju rẹ́rẹ́ lọ kò fi ní í rún lé wọn lórí ni bí wọ́n bá sọ̀rẹ́ńdà. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ń jẹ́ kó yé wọn pé kì í ṣe àwọn nìkan ni yóò fara kááṣá ẹ̀san, gbogbo mọ̀lẹ́bí àti ohunkóhun tó jẹ́ tiwọn ni yóò lọ sí i, àfi bí wọ́n bá tètè juwọ́ sílẹ̀. Aláròye gbọ́ pé ìgbésẹ̀ àwọn ológun yìí ká àwọn ajínigbé náà lára gidigidi. Nígbà tó sì yá, kò tiẹ̀ ṣeé ṣe fún wọn láti pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sẹ́nikẹ́ni láti ibi tí wọ́n wà, nítorí ọ̀pọ̀ ẹni tí wọ́n fẹ́ẹ́ kàn sí lọ́wọ́ òfin ti tó. Nígbà tó yá, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ológun lo ẹ̀rọ láti ré ìtàkùn ìjùmọ̀sọ̀rọ̀pọ̀ inú igbó náà bété. Níṣẹ́ ni èyí sì kúkú wáá sọ àwọn ajínigbé náà sínú òkùnkùn láì ṣe pé ilẹ̀ ṣú. Oúnjẹ sì ti ń tán lọ, nǹkan ìjà wọn náà ti dínkù jọjọ. Ojoojúmọ́ sì làwọn ológun ń sún mọ́ wọn. Tọ̀sán-tòru làwọn ológun ilé wa fi ń tẹ̀síwájú débìí pé kò ṣeé ṣe fáwọn agbébọn yìí láti gun ọ̀kadà rárá, kódà ìrìn àfẹsẹ̀rìn wọn kò jìnnà mọ́. Lẹ́yìn táwọn sójà wa ti róye pé àwọ̀ erin ti kọjá rírán fún oníṣọ̀nà àwọn ajínigbé yìí, tí ìbẹ̀rù àti ṣìbáṣìbò sì ti bá wọn, wọ́n tètè lo àǹfààní náà láti ká wọn mọ́ láfẹ̀mọ́júmọ́ ọjọ́ Fúrádìe, ọjọ́ 10 oṣù keje. Aláròye gbọ́ pé báwọn ajínigbé náà ṣe gbúròó ìbọn àwọn sójà tó dún yípo wọn lẹ́ẹ̀kan náà, wọn kò mọ apá ibi tí wọ́n lè sá gbà. Níṣẹ́ ni wọ́n fi àwọn ọmọléèwé àti tíṣà sílẹ̀ tí wọ́n sì gbìyànjú láti fi túláàsì gba ibì kan sá lọ. Àmọ́ ibi tí wọ́n dojúkọ náà ni iná ti ń mọ́ wọn. Mẹ́sàn-án nínú wọn làwọn ológun fẹ̀jẹ̀ rẹ̀ yí yèèpẹ̀ lójú ẹsẹ̀.
Àwọn yòókù tọ́wọ́ bá ti sọ̀rẹ́ńdà fúnra wọn, wọ́n ti ju ìbọn ọwọ́ wọn sílẹ̀, wọ́n túbà ń làwọn ológun bá kó wọn, wọ́n sọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ àti ẹsẹ̀, wọ́n sì sìn wọ́n jáde nínú igbó wọnú ọkọ̀ ológun tí wọ́n gbé wá. Báyìí ni wọ́n ṣe dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ iléèwé Community Grammar School Ahoro Ìsìnẹ̀lẹ̀, LA Primary School Ìsìnẹ̀lẹ̀ àti Baptist Nursery and Primary School Yàwọ́ta táwọn ajínigbé jí gbé lọ́jọ́ Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí.
Òótọ́ ni pé àwọn terrorist ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn aláìṣòótọ́ olóṣèlú kan. Wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn aláìṣòótọ́ olóṣèlú kan. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín lónìí. Ṣe rí tí àwọn olóṣèlú tí wọ́n bá ń ṣe àwọn nǹkan kan tó lòdì sí òfin Nàìjíríà, tó tún lòdì sí àwa aráàlú, tí kò bára wa dé, àwọn kan ni wọ́n wà lábẹ́lẹ̀ tí wọ́n ń lùlù ọ̀tẹ̀. Àwọn tó wà lábẹ́lẹ̀ yìí, ìjọba náà mọ̀ wọ́n dáadáa, ìjọba àpapọ̀ mọ̀ wọ́n, ìjọba state náà mọ̀ wọ́n. Ẹ rí mọ̀ nínú fọ́nrán tí mo ṣe ní ọjọ́ 7 oṣù keje ọdún 2026, mo sọ níbẹ̀ pé àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ kan, àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, tí wọ́n ń jẹ́rúsídá, tí wọ́n ń finá mọ́ àwọn ìjọba méjèèjì, ìyẹn níjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá lọ wo fọ́nrán yẹn, ẹ rí mọ̀ pé mo sọ pé àwọn tó ń gbéròyìn jáde pé wọ́n ti wá fi helicopter kó wọn kúrò ní national park, àwọn tó ń gbéròyìn jáde pé Ṣèyí Mákindé ti lọ sọ ransom, mo sọ pé irọ́ ló wà nídìí ẹ̀. Mo sọ pé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò ó. Tá a bá wá lọ, tá a bá wá bọ̀, ó lè jẹ́nu national park yẹn gangan gangan, inú igbó yẹn, ibẹ̀ làwọn ọmọ yẹn wà. Ọ̀rọ̀ wá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Yorùbá bọ̀, wọ́n ní nǹkan tí àgbà rí lórí ìjókòó, tọmọdé bá rí tó bá gòkè àjà, tọmọdé bá gòkè àjà kò lè rí. Òye làgbà ń wò. Táwọn èèyàn bá ń gégi nínú igbó, àgbà tó bá wà ńbẹ̀, òye ló máa wò pé ibo nigi yìí fẹ́ wó sí, ibo nigi yìí fẹ́ wó sí. Inú igbó national park yẹn náà ni wọ́n ti rí àwọn ọmọ yẹn kó. Ṣé ẹ mọ̀ wípé ọ̀gbẹ́ni kan tó ń pè ní Mr Wisdom, ó ní igbó yẹn fẹ̀ gan-an, ó dẹ̀ gùn títí tó fi lọ já àwọn border míì tí wọn kì í ṣe Nàìjíríà. Fún ìdí yìí, gbogbo nǹkan tí ìjọba bá ń ṣe kọ́ la lè mọ̀ nípa ẹ̀. Nǹkan tán bá fẹ́ ká rí la máa rí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú. Kò kí ń ṣe President Bola Ahmed Tinubu ló gbé àwọn ọmọdé yìí pamọ́. Bẹ́ẹ̀ ni kì í ṣe governor ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé, òun ló gbé àwọn ọmọ yẹn pamọ́. Mo gbọ́ write up kan tí Bàbá Gbàgede Ìmọ̀ kà nípa obìnrin kan tó ń pè ní Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́. Mo rántí surname yẹn, but mi ì rántí orúkọ tibí yẹn dáadáa, orúkọ ìbẹ̀rẹ̀ yẹn, but Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, mi ì láǹfààní àti rí write up yẹn tó sọ pé no rescue, but returns. Ó ní kò sí big deal nínú nǹkan tí àwọn agbófinró wa ṣe, wípé kì í ṣe wípé wọ́n lọ rescue àwọn ọmọ yẹn, ńṣe ni wọ́n lọ kó wọn wá níbi tí wọ́n tọ́jú wọn pamọ́ sí. Àwọn ẹ̀rí sì fi hàn pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ẹ̀rí fi hàn pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ gan-an òun ni a rí pé ńṣe làwọn agbófinró yẹn wọ́n lọ kó àwọn ọmọ yẹn já, wọ́n lọ jìjà lójú méjèèjì, wọ́n fèsì ara wọn, àwọn ajínigbé àtàwọn sójà, láti rí àwọn ọmọ yẹn gbà padà ni. Àkọ́kọ́, wọ́n ní yára gbọ́rọ̀, lọ́ra fèsì. Tá a bá ń fi etí ọ̀tẹ̀ gbọ́rọ̀, a ní ní èrò tó dáa nípa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Tá a bá ń fi etí ìbínú gbọ́rọ̀, a ní ní èrò tó dáa nípa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó dáa, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ wo gbogbo àwọn organisation tí kinní yẹn involve, gbogbo apá mẹ́rẹ̀ẹ̀rin táwọn agbófinró wa tó pín sí lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́. Ṣé President Bọ́lá Tinubu á wá lọ di bargain pẹ̀lú gbogbo àwọn agbófinró yẹn ní department kọ̀ọ̀kan pé ẹ jẹ́ ká ṣe báyìí o, ẹ jẹ́ ká gbé àwọn ọmọ yìí pamọ́ o, ká ba lè wọlé ní 2027? Sọ̀rọ̀ yẹn dùn létí láti sọ. Kò sí bí Bọ́lá Ahmed bó ṣe lè jẹ́ pé ó ní àyà tó, àà ẹ̀rù á bà á láti sọ bẹ́ẹ̀, kò nígboyà ẹ̀, torí nǹkan burúkú ni láti lọ bá gbogbo department àwọn agbófinró yẹn pé nǹkan tí mo fẹ́ ṣe kí n lè wọlé 2027 ni pé mo fẹ́ lọ jí àwọn ọmọ gbé, mo fẹ́ ní káwọn terrorist lọ jí àwọn ọmọ gbé. Nǹkan tí ò ṣeé ṣe ni. Ẹ̀rí àkọ́kọ́ kan nìyẹn. Now, ṣé ẹ mọ̀ wípé àwọn opposition leaders, ṣé wọ́n lè gbárù ẹ̀ kí president tó wà lórí àlééfà kó máa wá dètè láti pé òun hùwà criminal, láti lọ de àwọn terrorist, láti lọ fi kó àwọn ọmọ pamọ́ sínú igbó nítorí pé kó lè wọlé ìbò? Ẹ dúró, ṣọ́ máa gbà fún ṣá? Alarm á ti blow. Àwọn ọmọ yẹn gan ò ní pẹ́ tó yẹn bẹ̀. Àwọn èèyàn ń ṣe kí ni, wọn ò ní pẹ́ tó yẹn bẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ tá a fi mọ̀ pé àwọn ìjọba méjèèjì wọn ò mọ̀ ń pa ẹ̀. Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ tó wà lọ́wọ́ ìjọba àtàwọn tó ń bá wọn ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbófinró, bó ṣe ṣẹlẹ̀ gbàrà, wọ́n á ti contact ibi tó yẹ kán contact, so wọ́n á ti mọ gbogbo àpàdé àlùdé yẹn, wọ́n á wá farabalẹ̀, wọ́n á máa ṣọ́ àwọn nǹkan àwọn people yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Àwọn ẹ̀rí míì tún wà tá a fi mọ̀ wípé ìjọba àpapọ̀ tàbí ìjọba orílẹ̀-èdè, ìjọba ìpínlẹ̀, wọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́nu Àtíkù, bó tilẹ̀ jẹ́ pé Alhaji Àtíkù, former vice president láyé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ̀rù ń bà á lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ẹ̀rí tá a fi mọ̀ pé ibi tá a fojú sí ọ̀nà ò gbabẹ̀ nìyẹn o. Ẹ̀rù ń bà á lọ́wọ́ lọ́wọ́ báyìí. Kí lẹ̀rù tó ń bà á? Òótọ́, inú ẹ̀ dùn fún action tí President Bola Ahmed Tinubu tó gbé láti rescue àwọn ọmọ yẹn.
Inú ẹ̀ dùn gan-an. Ẹ gbọ́ nǹkan tó sọ, màá kà á fún yín sìn. Ẹ rí i pé nǹkan tó sọ yẹn, òun gangan kò nígbàgbọ́ nínú pé APC ló gbé àwọn ọmọ yẹn pamọ́. Kò nígbàgbọ́ nínú ẹ̀. Ẹ jẹ́ kí n kà á fún yín. The rescue of innocent school children from the hands of terrorists is a victory for our gallant troops and a source of hope for every Nigerian family. They deserve the gratitude of the nation. Vice President, former Vice President ló sọ eléyìí o, ìyẹn ní Àtíkù. Ó ní ìṣẹ́gun ńlá ni bí àwọn sójà wa bí wọ́n ṣe láǹfààní àti gba àwọn ọmọ yẹn padà. Ó ló jẹ́ kínú àwọn family àwọn ọmọ yẹn, ó jẹ́ kínú wọn dùn. Ó láwọn sójà yẹn gangan, ó ní wọ́n deserve kí wọ́n honour wọn. Tó bá jẹ́ pé ìjọba Tinubu ló lọ gbá àwọn ọmọ yẹn pamọ́, ṣé opposition leader ó lè sọrú gbólóhùn yẹn jáde? Kò ní sọ jáde láéláé. Irú nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ sọ, òun lòun náà máa sọ. Bó tilẹ̀ jẹ́ pé ó wáá sọ gbólóhùn kan tá a fi mọ̀ yí pé ẹ̀rù ń bà á. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní Ọ̀yọ́ children teachers free on APC first re-election campaign day. Ọ̀yọ́ children teachers freed on APC first re-election campaign day. Ẹ̀rù ń bà á. Ṣé nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ṣe yìí, ṣó máa jẹ́ káwọn rí ọwọ́ mú ní Ọ̀yọ́ State nígbà tí ìbò bá wáyé? Nítorí pé Bọ́lá Ahmed Tinubu, president Nàìjíríà, ìgbésẹ̀ tó gbé yẹn, ìgbésẹ̀ akin tó gbé láti fi lè gba àwọn ọmọ yẹn sílẹ̀ yẹn, ó ti fi hàn yí pé àwọn ará Ọ̀yọ́ máa tẹ̀lé. Ìdí nìyẹn tẹ́rù fi ń ba Àtíkù báyìí. Ṣùgbọ́n nǹkan tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Olódùmarè ló máa ń fìyàn sípò. Ẹni tó máa mú Ọ̀yọ́ State, ó ti mọ̀ ọ́. Kò sẹ́ni tó lè sọ pé ẹni báyìí ló máa gain Ọ̀yọ́ State lásìkò ìdìbò. So kí bàbá Àtíkù lọ fọkàn balẹ̀, kó fi gbogbo àníyàn ẹ̀ kó fi sọ́wọ́ Ọlọ́run. Tálẹ́nì kejì tó jẹ́ pé ọ̀rọ̀ tó sọ, ó fi hàn pé àwọn ìjọba alápá méjèèjì wọn ò mọ̀ nípa ìjínigbé àwọn ọmọ tí wọ́n jí gbé yẹn. Peter Obi react as President Tinubu says no ransom was paid for the freedom of Oyo school children and teacher kidnapped in Oyo State, describing their safe return as a moment that deserves thanksgiving. In a statement shared on X, Obi said he was relieved and happy that the victims had regained their freedom. He thanked the security personnel and everyone who worked behind the scene to make the rescue successful. Nǹkan tóbi sọ nìyẹn o. Òótọ́, Òbí wá bá Ṣèyí Mákindé pé ṣé president ti pè é àbí kò pè é? Ó fi ẹ̀hónú ẹ̀ hàn wípé kò yẹ kí president má pè é. Ṣùgbọ́n lẹ́yìn ò rẹyìn, ó dúpẹ́ lọ́wọ́ president, ó dúpẹ́ lọ́wọ́ àwọn tí president lò láti mú àwọn ọmọ yẹn jáde.
Láyọ̀ àtàlàáfíà. Kì í ṣe Obi nìkan àti Àtíkù nìkan ló sọ̀rọ̀, kódà Senator Ndume náà sọ̀rọ̀. Ó dúpẹ́, ó nínú òun dùn ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu gbé. Àmọ́ nǹkan tó wá ń kan Àtíkù lóminú jù ni pé closed door meeting tí President Tinubu ṣe pẹ̀lú àwọn agbófinró, àwọn ọ̀gá àwọn agbófinró, ìjọ ẹ̀ náà ló declare pé òun fẹ́ re-elect as a president of the nation. Kí ló dé tó fi jẹ́ pé ọjọ́ kejì yẹn náà wá lọ gba àwọn ọmọ yẹn sílẹ̀? Pressure náà ti mú Tinubu, ìdí nìyẹn tó fi gbé ìgbésẹ̀ yẹn. Àwọn aráàlú ò jẹ́ kí Tinubu gbádùn, ìyàwó ẹ̀ gan ò jẹ́ kó gbádùn, àwọn family ẹ̀ gangan ò jẹ́ kó gbádùn pé bàbá ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kíní yẹn kàn wọnú ara wọn ni, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Bóyá nítorí ìyẹn ni Kẹ́mi Olúnlọ́yọ̀ fi sọ wípé níṣe ni wọ́n return àwọn ọmọ yẹn, kò ń ṣe pé wọ́n rescue wọn. Ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rọ̀ táwọn alẹ́nulọ́rọ̀ sọ nínú òṣèlú yìí, ó fi hàn wípé wọ́n rescue wọn ni. Ó dáa, ká ní kì í ṣe pé wọ́n rescue wọn, ṣé àwọn afẹ̀míṣòfò yìí, ṣé wọ́n á dojú ìjà kọ àwọn tó lọ rescue làwọn ọmọ yẹn? A ṣáà gbọ́ wípé àwọn mẹ́sàn-án ni wọ́n fẹ̀yìn wọn balẹ̀ nínú àwọn afẹ̀míṣòfò yìí. Àwọn mẹ́jọ, àwọn náà kó lọ sí akóló àwọn ọlọ́pàá. Ṣé ká ní kì í ṣe pé wọ́n rescue wọn, ṣé gbogbo scene yẹn máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Gbogbo àwa tá a bá ti ní lọ́kàn pé bóyá Governor Ṣèyí Mákindé òun ló kó àwọn ọmọ yìí pamọ́ tó fẹ́ fi gba owó lọ́wọ́ government nígbà tán ní kán mú 1 billion wá, ẹ jẹ́ ká gbọ́kàn kúrò ńbẹ̀, kò kí ń ṣe bẹ́ẹ̀ rárá. Gbogbo àwa tá a wá ti rò pé bóyá President Bola Ahmed Tinubu òun ló sọ pé kí wọ́n lọ kó àwọn ọmọ yìí pamọ́, tá a ti rò bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbé kúrò lọ́kàn. Ọ̀rọ̀ ò lè rí bẹ́ẹ̀, nítorí pé wọ́n ní bẹ́yẹ bá ṣe fò òun la ṣe máa ń sọ̀kò ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tọ́rọ̀ kàn tọ́rọ̀ kàn tọ́rọ̀ kàn kí wọ́n tó rí àwọn ọmọ yẹn gbà, ọ̀rọ̀ yẹn ò ní lọ bẹ́ẹ̀ rárá, kò ní lọ bẹ́ẹ̀. Fún ìdí yìí, lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ president wa, a dúpẹ́ lọ́wọ́ governor Ọ̀yọ́ State Ṣèyí Mákindé, a dúpẹ́ lọ́wọ́ Sunday Ìgbòho, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin agbófinró tẹ́ ẹ kópa pátápátá nínú ìgbanipadà àwọn ọmọ yẹn. Ọlọ́run, àánú Ọlọ́run Olódùmarè ò ní fi wá sílẹ̀. A ní bọ́ sọ́wọ́ ajínigbé, ọmọ wa ò ní bọ́ sọ́wọ́ ajínigbé lágbára Elédùà. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́, region ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lágbára Elédùà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn máa máa wò wá lórí ìkànnì Tèmídire The First Television, pàápàá jùlọ tẹ́ máa máa gbọ́ ètò Karunwi láti iléeṣẹ́ Tèmídire The First Television, ẹ bá wa tẹ subscribe. Ọwọ́ tẹ́ fi ń tẹ̀, àkàndùn ò ní mú. Ọwọ́ tẹ́ fi ń tẹ̀, ẹ̀ ní fi gbọ́mọ sí. Ọwọ́ tẹ́ fi ń tẹ̀, ẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́ lágbára Elédùà. Gbogbo nǹkan tẹ́ bá wá dá wọlé, gbogbo ẹ̀ ló máa yọrí sí rere, torí pé àwọn àgbà bọ̀, wọ́n ní gbogbo igi tí elégbèdè bá fọwọ́ bà báyìí, gbogbo ẹ̀ ló máa ń dún. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé lẹ́ máa ṣàṣeyọrí nídìí ẹ̀. Ẹ bá wa like ètò wa, ẹ bá wa love ẹ̀, ẹ bá wa pín ètò wa kó délé kó dóko. Ìbànújẹ́ ò ní sọ̀kalẹ̀ sọ́ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìbànújẹ́ kéré ni, ó tóbi ni, kò ní sọ̀kalẹ̀ sọ́ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń mówó tẹ́ fi ń ra data, tẹ́ fi ń bá wa wo ìkànnì wa yìí, ire owó, ire ọmọ, ire àlàáfíà tí ń ṣe baálé ọrọ̀ kò ní kúrò lọ́ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Ó dìgbà míì.